NigerLoaded.com.
Alóyin lòun dé wálé, agbẹ́dẹ́gbẹ́ ọ̀rẹ́ o. Filẹ̀ bàbá wọn tá tán délẹ̀ o. Mi ò ní lọ síbi kan, bàbá wọn tá tán délẹ̀, I don't care what they say. Èwo ni kólóbá kólóbá torí mo fẹ́ fọ́mọ yín. Èwo ni ti warrant officer torí mo fẹ́ fọ́mọ yín. Wọ́n bí mi mo túnra bí èmi gangan la bí Sọ́lá, mo Bọ́lá jí mo jí Bọ́lá, mo fẹ́ sọ̀kọ̀ Bọ́lá ti tó. Filẹ̀ bàbá wọn tá tán délẹ̀. Kólóbá kólóbá. Eléré ò dá o, musicians ò dá. Mo lélẹ́rẹ́ ò dá, musicians ò dá. Àwọn kan bẹ nílẹ̀ yìí, ojoojúmọ́ ló ń ṣọmọ wọn gbóná ju musicians lọ. Orúkọ tèléré ni la fi mọ̀ wọ́n káàkiri. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o. Ìdọ̀bálẹ̀ mi máa re, ẹjẹ́ ń fẹ́ ìyàwó mi o. Filẹ̀ bàbá wọn tá tán délẹ̀ o. Mi ò ní lọ síbi kan, bàbá wọn tá tán délẹ̀, I don't care what they say. Èwo ni kólóbá kólóbá torí mo fẹ́ fọ́mọ yín. Èwo ni ti warrant officer torí mo fẹ́ fọ́mọ yín. Wọ́n bí mi mo túnra bí èmi gangan la bí Sọ́lá, mo Bọ́lá jí mo jí Bọ́lá, mo fẹ́ sọ̀kọ̀ Bọ́lá ti tó. Filẹ̀ bàbá wọn tá tán délẹ̀. Kólóbá kólóbá.